Aláròye máa wí o.
Facebook àti TikTok gbọ́dọ̀ ní ọ́fíìsì ní Nàìjíríà – Àwọn aṣòfin. Ilé-ìgbìmọ̀ Asòfin Àgbà ní Nàìjíríà ti ṣàtìlẹ́yìn fún àbá kan tó ń jà ròhìnròhìn nílẹ̀ nínú èyí tí wọ́n ti fi dandan lé e fún olùdásílẹ̀ ìkànnì alátagbà ní Facebook àti TikTok wípé wọ́n gbọ́dọ̀ rí i dájú pé wọ́n ní ọ́fíìsì ẹ̀ka iléeṣẹ́ wọn lórílẹ̀-èdè yìí. Ìpinnu yìí ni wọ́n ṣe nínú ètò kan tí ìgbìmọ̀ ilé aṣòfin ọ̀hún tó ń rí sí ètò ìbáraẹnisọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ àti ti ètò ààbò orí ẹ̀rọ ayélujára gbé kalẹ̀ nílùú Àbújá, ìyẹn lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 23 oṣù keje ọdún 2026 yìí. Aṣòfin tó ń ṣojú àwọn èèyàn ẹkùn àríwá ìpínlẹ̀ Delta, Sẹ́nẹ́tọ̀ Ned Nwoko, ló kọ́kọ́ gbé àbá kan kalẹ̀ nínú èyí tó ti ń pè fún ṣíṣe àtúnṣe sí abala 23 nínú ìwé òfin Nàìjíríà ti ọdún 2023. Ó ní kí wọ́n ṣe àfikún rẹ̀ sínú ìwé òfin ọ̀hún lọ́nà tí yóò fi kàn nípa fáwọn iléeṣẹ́ alátagbà orí ayélujára láti ṣètò ọ́fíìsì táwọn èèyàn yóò fojú rí ní Nàìjíríà. Nígbà tó ń ṣíde ìjókòó ọ̀hún, alága ìgbìmọ̀ tí wọ́n yàn láti máa mójútó ọ̀rọ̀ ẹ̀rọ ayárabíàṣá àti ètò ààbò orí ayélujára, Sẹ́nẹ́tọ̀ Shuaib Salisu, tó wá láti ẹkùn àárín-gbùngbùn Ògùn, ní àbá lórí ètò ẹ̀rọ ayélujára tí àwọn ń jíròrò lé lọ́wọ́ yìí wà fún ìlànà ìkóraẹni-níjàánu àti dídáààbò bo ojú òpó ìbáraẹnisọ̀rọ̀ Nàìjíríà, nígbà tí tilé ẹ̀kọ́ ìmọ̀ àgbélẹ̀rọ Artificial Intelligence tá a mọ̀ sí AI wà fún ìwádìí àti ṣíṣe àwárí ìmọ̀ ọ̀tun. Ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, ẹni tí igbákejì olórí ilé, Sẹ́nẹ́tọ̀ Lọlá Ashiru láti ẹkùn ìdìbò gúúsù Kwara, nínú ọ̀rọ̀ tirẹ̀ júwe ṣíṣe àgbékalẹ̀ àwọn àbádòfin méjèèjì bí ìgbésẹ̀ tó nítumọ̀ èyí táwọn èèyàn ti ń wo ọ̀nà fún láti ọjọ́ pípẹ́ wá. Akpabio ní pípè tí àwọn ń pe àwọn iléeṣẹ́ alátagbà orí ẹ̀rọ ayélujára láti wá sí ẹ̀ka ọ́fíìsì wọn sí Nàìjíríà kì í ṣe láti gbógun tì wọ́n, ṣùgbọ́n kí wọ́n rí bí ìgbésẹ̀ ìkóraẹni-níjàánu nínú ìṣọwọ́ṣiṣẹ́ wọn. Nígbà tó ń kín ọ̀rọ̀ tí Akpabio sọ lẹ́yìn, Sẹ́nẹ́tọ̀ Nwoko ní àbá ọ̀hún kò ní dí àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn lọ́wọ́ láti máa ṣiṣẹ́ wọn, dípò bẹ́ẹ̀ ṣe ni yóò tún ró ìlànà iṣẹ́ wọn lágbára sí i nípasẹ̀ àwọn ọ́fíìsì àfojúrí tí wọ́n bá ṣí sí Nàìjíríà. Nwoko ní kì í ṣe àwọn ọmọ Nàìjíríà nìkan ni wọ́n ń pè fún irú ọ́fíìsì tí àwọn ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ó ní àwọn orílẹ̀-èdè bíi ilẹ̀ Gẹ̀ẹ́sì, India, United Arab Emirates, South Africa àti Brazil náà wà lára àwọn tí wọ́n ń gbé ìgbésẹ̀ yìí. Sẹ́nẹ́tọ̀ yìí wá ní iṣẹ́ àwọn ọ́fíìsì wọ̀nyí ní láti máa mójútó kí wọ́n sì máa kó iléeṣẹ́ wọn níjàánu láti tẹ̀lé òfin àti ìlànà tó rọ̀ mọ́ ohun tí wọ́n ń ṣe. Ó ní dandan ni kí ìgbésẹ̀ ọ̀hún ó tún la ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ sílẹ̀ fáwọn ará ìlú, bẹ́ẹ̀ ni yóò sì tún ran ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lọ́wọ́ nípasẹ̀ owó orí tí wọ́n bá ń san. Ó ní kò sí ohun tó burú nínú kí ètò ọrọ̀ ajé wa Nàìjíríà ó máa gbèrú sí i níwọ̀n ìgbà tí orílẹ̀-èdè Ireland bá ń jẹ ìgbádùn àwọn iléeṣẹ́ Meta, Google, LinkedIn, TikTok àti Twitter tó wà lọ́dọ̀ wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.